Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kò ní mọ bẹ́ẹ̀, kò ní mọ bẹ́ẹ̀, kò ní jẹ́ ariwo ìgbèríko lásán, á jẹ́ ariwo gbogbo àgbáyé. A gbàdúrà kí àwọn ọmọ ológo kan máa fayé lẹ̀ láìpẹ́ ọjọ́. A gbàdúrà kó ní kálukú rógo ẹ̀ lọ because we want a better Nigeria. Lára àwọn ògo tó máa jẹ́ kí Nàìjíríà better náà ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan, náà ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Nígbà tá a gbọ́ wípé mọ́ṣúárì tán gbé lọ, wọ́n ti la ẹsẹ̀, Wọ́n la itan, wọ́n tún ràn.
Ìtẹ̀ níbi.
Kí mọ́ṣúárì tó gba òkú, á láwọn document tó máa sign. Ǹjẹ́ àwọn ọlọ́pàá yìí present àwọn document kankan fún yín pé àwọn ìgbésẹ̀ tá a gbé kí mọ́ṣúárì tó gbà lọ́wọ́ wa nílé? Ǹjẹ́ wọ́n rí doctor report, àbáwọn ọlọ́pàá yìí gangan tender police report fún mọ́ṣúárì rárá?
Wọ́n tender. Ìgbà tá a dé ibẹ̀ àti brother wa kan tí a identify ibi tí wọ́n là yẹn àti imú ẹ̀ tó ní death immediately ní brother wa jẹ́ kó yé wa.
Imú ẹ̀ ní àpá?
Yes.
Léyìí tó túmọ̀ sí bíi nínà.
Yes, bí àtàwọn mú lù yàn. So brother wa ní láti identify ọ̀yá Gani náà fún yín kí ló ṣe níbí. Definitely ẹ̀pà eléyìí ni o, nǹkan táwọn rí ẹ̀pà eléyìí ni. Àwọn tó wà mọ́tò á rí béèrè police report, wọ́n jẹ́ kó yé àwọn tó wà mọ́tò á rí pé police làwọn náà, pé àwọn náà làwọn gbé wá. Police report wo ni ẹ tún béèrè?
Wọ́n tún fẹ́. Léyìí tó túmọ̀ sí pé ọwọ́ agbára náà lò, wọ́n dẹ̀ lò délẹ̀.
Yes.
Ọpẹ́ ní fọlọ́. Lẹ́ẹ̀kan sí, ẹ bá mi dárúkọ yín.
Orúkọ mi ni Jimoh Ismail Ọládìméjì, ẹ̀gbọ́n Túnjí Abdulkadiri tí ó di olóògbé.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú àsán mà. Èmi ni Arífá Ńlá Jogún ọmọ bàbá. Ǹjẹ́ ẹ lè dárúkọ yín fún wa?
Orúkọ mi ni Baálẹ̀ Rasheedat, tí mo jẹ́ last born fún bàbá olóògbé Ọlátúnjí Jimoh.
Ǹjẹ́ kí ni nǹkan kékeré tẹ́ lè rí sọ lérí ìṣẹ̀lẹ̀ yìí, torójú yín jọ ojú tí mo rí lórí fọ́nrán nígbà tí wọ́n ń pariwo ikú ọmọ yìí?
Èmi náà ni sà. Ẹ ṣeun gan sà. Ní tí mo kàn rí níbi ikú olóògbé Ọlátúnjí Abdulkadir Jimoh ní pé wọ́n mọ̀ọ́mọ̀ dá wa lóró, torí ògo ìdílé Sámú ni Ọlátúnjí. Túnjí kò kì í fẹ́ kéèyàn rí ìnira láàrin ìṣẹ́jú 2 tàbí èèyàn máa ráhùn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Túnjí ò kì í fẹ́. Tí Túnjí bá rí i pé nǹkan kan fẹ́ le fún yàn, Túnjí á dẹ̀ bá yàn yanjú nǹkan wọn débi pé ẹni tí nǹkan wọn ní lára gan aróòtù tí kò ní sí ọ̀nà tó fi mọ́ ẹran àdúgbò. Wọ́n dá Túnjí mọ̀ láwọn ẹran àdúgbò, wọ́n dá Túnjí mọ̀. Tí Túnjí bá ti darí ibi tó ti ń ṣiṣẹ́ lọ́fà, àwọn ẹran á dà tẹ̀lé ni, torí yóò ra oúnjẹ wá. Kò mọ àwọn ẹran rí pé sóun ló ń ṣe ẹran, but á ra àwọn oúnjẹ bọ̀ tó yẹ pé yóò kó fáwọn ẹran inú wọn ó dùn, àwọn náà mọ̀ dà tẹ̀lé káàkiri. Kéèyàn wá wò sùnsùn kó wá ní irú ògo òdílé mi. Èmi mo mọ nǹkan tó ti ṣe mí látijọ́ tí Túnjí ti kú o. Èmi mo mọ tó ṣe mí. After all, ọmọ yóò sọ pé òun ló ń sanwó yín, ọ̀dọ̀ mi ló ti gba 350,000 kó tó di pé ìyá ẹ̀ kó 75,000 fún un. Ó dẹ̀ délé, ó fi hàn àwọn ìyá, ó fi hàn ẹ̀gbẹ́ ike àǹtí Ràṣídà, wọn ti fún mi ní 350 o, àdájẹ́ pé ń padà síbi iṣẹ́ ní ọ̀túnla Sunday nìyẹn. So ọ̀gá mi ti ní tí n bá ti mú owó wá nítorí mo bá òun fà. Kéèyàn wá wò sùnsùn, kéèyàn wá pa. Mo sọ níjọ́ yẹn, níjọ́ tí mo ń pariwo tí kinní ìṣẹ̀lẹ̀, mo sọ níjọ́ yẹn, mo ní wọ́n mọ̀ pé àwọn ò léèyàn, ṣùgbọ́n alọ́lọ́ ẹnu báyìí ti lọ́lọ́ ohun gbogbo ló ní. Mo wá dúpẹ́ lónìí torí inú mi dùn wípé Túnjí òkú kò kú lá, kò kú wípé just èèyàn kan. Ọlọ́run rán onílé àti Prince Owólabí àti ọmọ ọ̀dọ̀ àgbà, Ọlọ́run rán yín sí wa láti ní kẹgbà wá kalẹ́lẹ́, torí pé èmi ò ríru rẹ̀ rí pé ẹlẹ́mú ẹni tó wá tàyàn jáde kẹsùn release ẹ̀ padà, kẹlẹ́ ti gba béèlì ẹ̀, ó ti lọ, tá a sì fi ojú rí ẹni tó jẹ lówó náà tó sá lọ tẹ́lẹ̀. Ẹlẹ́ẹ̀tì rí mo lè wí fún wa, a ò fojú kan, a ò rí ẹtúnlẹ̀ ti gba béèlì òun náà, ó ti lọ. Ẹ wá sọ anything nípa rẹ̀ mọ́ pé ah, eléyìí ó ti lọ, ó ti lọ nìyẹn. Ẹ dákun tó lọ́wọ́, mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà ni, Kán dákun torí lọ́rọ̀, kán mọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ Ọlátúnjí nítorí tànàbíwá Muhammad. Mo fi Jésù Kristi, mo fi bẹ̀ àwọn tó jẹ́ onígbàgbọ́ òdodo náà, kán jọ nítorí tọ́lọ́, kán mọ̀ dákẹ́ nípa ọ̀rọ̀ Ọlátúnjí àbùkọ́ tó ògo òdílé, ògo òdílé, ògo òdílé ni Túnjí, ògo òdílé ni. Ẹ dákun torí tọ́lọ́, mo fọ Ọlọ́run ọba, mo fi bẹ̀ yín, ẹ má jẹ́ kí ìyà yìí kò jẹ wá lásán. Ìtí mo ní sọ nìyẹn, sà.
Lẹ́ẹ̀kan sí kẹ́ tó lọ, Kì í ṣe àwa nìkan.
Yes, sir. Yes, sir.
Prince Ọlátúnjí, Prince Owólabí Onílé, adopted son Alọ́ba.
Okay, sir.
Àwa ní àgbà, a ní ẹ̀gbọ́n, olórí ẹbí, official olórí ẹbí, àti gbogbo àwọn tó wà ní jákèjádò àgbáyé pátápátá, àwọn lẹbí yín báyìí.
Yes, sir.
Kì í ṣe ẹ̀yin nìkan lẹ ń fẹ́ ìdájọ́ lórí ọ̀rọ̀ Jimoh mọ́, ṣùgbọ́n gbogbo àgbáyé ló ń fẹ́ ìdájọ́ òdodo. Kì í ṣe àwa Nigerians nìkan mọ́, ṣùgbọ́n gbogbo àgbáyé. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń fẹ́ bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
A ṣe é ṣe.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ màmí. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ìyáàfin Balẹ̀ Rashidat, tí mo jẹ́ àbúrò bàbá Ọlátúnjí tí àwọn ọlọ́pàá pa.
Presido. Ẹ lè sáré fún mi. Ẹ ṣé, mo dúpẹ́ màmí. I will be talking to the president of the youth president just in a jiffy. I will want him to just say hi and let him introduce himself.
Okay, let me start with existing protocol. I, Comrade Azan Taye, the president of Balogun Fulani Youth, also the general secretary of Yoruba Sonora Community. So we really appreciate every of the efforts by the conveners and all the general public, those that have been supporting our family, those that have been standing by us in realizing our justice. So we all believe that police are protecting us. We all believe that police should be our friends. But unfortunately, they are becoming something else. We also believe that not every police are like this. We are all Nigerian, and this that happened to us is as if Nigeria are killing Nigerians, which is unfortunate. Which is unfortunate. So we demand justice. We have some shafts that is also destroying the image of the Nigeria police. If you look at who the likes of IG, Inspector General of Police, Kayode Egbetokun, from that where he is to rise to the upper class like that, definitely he has the some respect.
Ẹ bá wa screen record ẹ jọ̀ọ́ o. A lè screen record báyìí, gbogbo fóònù ti wà occupy.
Also, he has some pride that has been protected while he was from the corporate side or from where he started.
Ẹ bá wa screen record.
So we like to urge other policemen to also emulate such a prestige man, and we beseech him to fight for us and stand for the justice.
Ẹ bá wa screen record.
He said he fight for the justice and justice will realize. I also support the family. Yes, we have seen his hand, but we have never seen that justice that he promised. So we are using this medium to appeal to the general public, and we also appreciate them. We are still demanding for the justice. We believe that our brother has already died, but seeing that justice that has been served, our mind also be rest assured that what we called for was answered, and also it will serve as a deterrent for others that this callous act will not be perpetrated again. These are demand. We appreciate everybody.
Thank you so very much, my brother. May your days be long. I really appreciate you. And if at all we'll need you some other time, we'll call on you. Are you going to give us a listening here? Thank you so very much.
Thank you very much.
Yes.
Good day, sir.
Yeah, thank you, sir. This is your boy, Arifanla Jogun Ọmọ Ọ̀dọ̀ Àgbà. Kò sí wàhálà. Ẹ TikTok ló ń lò báyìí. Ẹ TikTok ló ń lò báyìí. Ẹ ṣé gan. All right, sir. Ẹ ṣé. All right, ladies and gentlemen, we want to call it a day here. We all move to Olori platform where you all be hearing the details. Thank you so very much. May God continue to be with you all.
That is that about that.
Mọ̀ pé nǹkan tó máa sọ nìyẹn, olórí ẹbí. Mo fẹ́ bá ẹ sọ, but mo fẹ́ mo kàn dúró pé kò kàn sọ that is that about that. Òyìnbó ẹ nìyẹn. Mo ti mọ̀ pé nǹkan tó máa sọ nìyẹn, kò sí nǹkan míì. Ọmọ inside time kò change ẹ. That is that about that.
Èmi gan ti bá wọn parí ẹ̀, èmi gan ti bá wọn parí ẹ̀.
Mo ti mọ̀ pé nǹkan tó máa sọ nìyẹn.
Wọ́n ṣe Èmi náà wọ́n ṣe sọ́bà, wọ́n sọ sí mi lẹ́nu ni.
That is that about that. Bàbá wèrè. Anyway, ó mọ nǹkan ṣe é rí.
Àti ìgbọ́n ní Nàìjíríà yẹn ọ̀n tí tó bá pa wá tán. Gbọ́n nǹkan tí woman yẹn náà sọ at the end of the day, àti Rashida, mi tẹ́ lè blame wọn gbàgbé pé wọ́n ti gbé Muslim sórí bí wèrè. Mi lè blame wọn tó ń sọ pé àwọn òdì nǹkan àwọn lọ́lọ́run. Ẹ̀ẹ̀kan dúró fọlọ́run náà wáyé tó ṣe bá public wọn ò ṣe dúró dọ́lọ́run. Àti gbogbo àwọn tó ń contribute tó fẹ́ fi gba ṣe case wọn yìí, ṣé Muslim nìkan wà ní? Wọn ò ṣe dúró dọ́lọ́run. À ń sọ nǹkan, a máa bá gbogbo wọn sọ, kọ́ gbé ẹ̀sìn wèrè yìí, kọ́ gbé gbogbo ẹ̀sìn àti Christian o àti Muslim, kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́. Ó better kọ́ má tiẹ̀ ṣe ẹ̀sìn kankan. Tọ́wọ́n bá tiẹ̀ fẹ́ ṣe tradition, kò sẹ́ni tó fẹ́ force anybody ṣe anything. Kọ́ gbé gbogbo ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́, kọ́ face justice. Ẹ máa ní ẹ̀ ń dúró dọ́lọ́hún, ẹ ti gbà fọlọ́hún, ẹ̀ ń dúró dọ́lọ́hún, ẹ ti gbà fọlọ́hún. Kí ni ẹ tiẹ̀ máa ń piss me off? Òun mo kàn ṣe béèrè nígbà tí mo lọ sórí platform onílé láàárọ̀ yìí ní tó mo ti ń rí Ọlọ́run, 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 Ọlọ́run náà. Mo béèrè lọ́wọ́ onílé nínú comment section, mo ní kí ṣé Muslim làwọn people yìí? Wọ́n ní Ìlọrin náà ti wá. Ẹ kọ́ lọ bá wọn lọ níbẹ̀ náà, ṣèbí ìlú tó jìnnà síná, tó close málùjọ náà ni. Ẹ kọ́ bọ́ lọ́hùn bẹ́ẹ̀, kọ́ dúró pa pẹ̀lú wọn, pẹ̀lú ọlọ́pàá ń bẹ̀ títí Ọlọ́run máa fi gbàdájọ́ fọmọ wọn. Àwọn wèrè, ẹ wo, ẹ mọ̀ ọmọ nǹkan tá tó máa sọ ohun kọ́ múra sí.
A máa ṣe Deborah lórí case Ọlátúnjí, a fẹ́ ká wà very careful. Nítorí kíni? Nítorí ẹni tó ti foundation ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, bàbá wa ẹgbẹ́ tó kún. So tó bá pọ́n bá mi record ni, ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ tí bọ̀bọ̀ comrade tó sọ gbẹ̀yìn yẹn, ọ̀rọ̀ wà ní ọ̀rọ̀ tó sọ pé àná tí ẹ̀gbọ́n ẹ̀ sọ, ẹ̀gbọ́n ẹ̀ ní ìyẹn mì pé owó tí wọ́n fún wọn.
Meanwhile, once again, olórí ẹbí, má bínú, mo bá ẹ ṣe screen record yẹn, mo ti send ẹ sí ẹ sórí WhatsApp ẹ.
Fọ́tò lásán ló send.
Ẹ̀ẹ́ mi mọ bọ́ mi gbà tí bàkú mo bọ́ ṣe ń ṣe gbà tó ti ní kan screen record yẹn, mo ti ń ṣe mi gbà tí mi mọ.
Fọ́tò nìkan ló send sí mi.
Ah, mi mọ bọ́ ṣe ń ṣe nìyẹn dẹ̀.
Screenshot ló ṣe, ò ṣe screen record.
Ẹ̀ẹ́ àmì mọ̀ pé ó yàtọ̀.
Ó yàtọ̀. So mi bá máa play ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ báyìí ni. Ẹ̀gbọ́n ẹ̀
Mo ṣe máa send ẹ̀ ń sìn láti snare.
K1.
Mo ṣe sẹ́, mo ṣe gbàtẹ́ ní ká ṣe yẹn, mo ṣe immediately, máa send ẹ̀ ń sìn. Okay.
Bọ̀bọ̀ ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ní ẹgbẹ́ bàbá wa ẹgbẹ́ tó kun wípé wọ́n sọ pé àwọn máa ránṣẹ́ sí wọn. Ìyẹn mì pé owó tán fún wọn yẹn, willingly lówó yẹn látọ̀dọ̀ bàbá wa ẹgbẹ́ tó kun. Àwọlá títí wọn àṣekínní gently, jẹ́jẹ́lì, a ní dà ní àdàbolẹ̀, a máa ṣe ní educative way. Ó máa wà educative, a lè dùn gbọ́, á dẹ̀ lè tún dùn sọ. So mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ọmọ success.
Ẹ̀gbọ́n mi, ẹ káàárọ̀. Mo kí gbogbo ilé, Àǹtí Debbie.
Wow.
Ẹ káàárọ̀.
Compliment o.
Yes sir, yes sir. Àǹtí Debbie, ẹ ṣe ọjọ́.
Ọmọ mi ń kọ́ ṣàlàáfíà náà wà.
Kí ládàá jíṣẹ́ fún un?
Ọ̀rọ̀ Ìlọrin là ń sọ, àbí? Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni, wọ́n jíṣẹ́ láàárọ̀ yìí. Mo ti ṣèmí fún wọn, mo máa ṣe sọ́dọ̀ tìyín náà.
Alright.
Ṣe rí ọ̀rọ̀ Ìlọrin là ń sọ, àbí? Hello.
Yes.
Ok, mi ò mọ bí family yẹn ṣe rí for now torí mi stay sórí social media rẹpẹtẹ, but nevertheless mo ń béèrè one or two information. Ọ̀nà family yẹn wà unite dáadáa. Ṣe rí ní ilé ayé, kọ́lọ̀ ń ṣàánú ni. Àkọ́kọ́ ná, téèyàn bá ń wá justice tàbí téèyàn bá fẹ́ ja ìjà, kéèyàn kọ́kọ́ lọ wà ní family. Ṣó ti yé yín? Kí n wá sọ̀rọ̀ nípa ìrírí ẹyọ kan tí mo rí tó ṣẹlẹ̀ ní àdúgbò wa ń bì. Èèyàn kan ṣaláìsí ní ọ̀dọ̀ wa. Ẹni tó ṣaláìsí yẹn, Yíbò ni, mọ́tò ló gbá ẹnìyẹn. Ẹni tó fi mọ́tò gbá ẹnìyẹn tó máa ṣaláìsí, ìgbà tẹ́nìyẹn máa ṣaláìsí, àwọn ọlọ́pàá mú sí police station. Ní ẹsẹ̀kẹsẹ̀ tí àwọn family rí ni wọ́n ti ń sọ̀rọ̀ pé, ọ̀rọ̀ tí mo sọ yìí recent no, láti ń sọ fún àwọn ènìyàn pé tó bá náwó, kọ́ mu wá, kọ́ mu wá, kọ́ mu wá. Ẹni tó kù ní títí ẹ̀ gbé. Immediately tí màá yẹn fún wọn ní owó, torí ọmọ má tó Tí ó fi mọ́tò gbáyàn yẹn náà, Amẹ́ríkà lọ́hùn yẹn ló wà. Immediately tí màá yẹn fún wọn ní owó ní family da ẹjọ́ yẹn nù. Wọ́n dẹ̀ ń sọ ní police station kókó fi màá yẹn sílẹ̀, òun ò ṣẹjọ́ mọ́. Ẹni tó kú òun ni títí ẹ̀ gbé. Ṣé you understand? Àwọn family ẹni tó ṣaláìsí, tó bá dé fẹ́ kí justice kó wáyé, kí wọ́n support platform yìí. Inú mi dẹ̀ dùn pé olórí ẹbí platform, in fact, ìgbà tí mo gbọ́ pé àwọn iṣẹ́ kan tẹ́ ti ṣe lọ sí Ìlọrin, lọ fún àwọn information kankan, inú mi dùn. Kí iṣẹ́ yẹn kó lè jẹ́ ṣíṣe, kí àwọn family kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, gbogbo ẹ̀ ó máa yọrí sí ibi tá à ń fẹ́ gangan gangan. Nǹkan tó bá dẹ̀ fẹ́ tó bá ń ẹ̀ ló ṣé mo wà òkè báyìí? Network mi ò wà òkè o.
À ń gbọ́ ẹ.
So nǹkan tó bá ń ṣẹlẹ̀, kò sí pé bóyá pé awo kan nínú awo ẹ̀pẹ̀ wà. Nǹkan tíyàn bá fẹ́ kí gbogbo ayé bòun dá sí ló máa ń gbé wá sórí social media. Òun ló sì jẹ́ ká wà lórí Justice for Mohbad di ọ̀la, torí pé wọ́n fẹ́ kí gbogbo ayé bọ̀ wọ́n dá sí ni. Social media dẹ̀ rèé, tẹ́ bá ń gbọ́ gbàmílà mo gbẹ́jọ́ mi dé, social media ló ń jẹ́ bẹ́ẹ̀. So family yẹn wọ́n máa wà unite, ọ̀dà náà wà unite. Inú mi dùn fún ẹyọ kan yẹn pé wọ́n wà unite. So therefore, tí fa ẹ ló ṣé mo ń sọ̀rọ̀ báyìí, network mi yẹn ń ṣe somehow.
À ń gbọ́ ẹ.
Okay. So bí family yẹn ṣe wà unite, ìkọ ẹyọ kan tó kù ni pé kọ́ fún àwa ti social media lọ́rọ̀ sọ, torí pé ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn, bí Nàìjíríà ṣe wà yẹn, àwọn tó wà ń bẹ̀, ọwọ́ ọlá gidi òun ló ń lò tẹ́ everybody dẹ̀ mọ̀. Nígbà tọmọ wà nínú ilé, tẹ wá pè nírọ̀lẹ́ pé kó wá o, ìgbà tẹ́ tún máa wá pé pípè tẹ́ máa pè ní pé kó wá gbókù ọmọ wọn lóru. Who does that? Àwọn family dẹ̀rẹ̀ kọ́ tẹ́ bá ti gbé wá sórí social media, tí kò bá yé family yẹn, mo sọ mọ́ pé inú wọn máa wà lórí platform ń bì. Tí kò bá yé yín lórí social media, mi ò mú kọ fẹ́ sọ̀wọ́n báyìí kí n mẹ́nu dúró ná. Tí kò bá yé yín, family yẹn, yín lẹ wá sórí social media tẹ́ sọ pé kọ́ gbà yín o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o. Nǹkan tó bá tán lọ́dọ̀ títí yín kò kí ń tán lórí social media o. Ìtẹ̀yìn bá sọ pé ẹ̀ ṣẹjọ́ mọ́ ẹ̀yìn ìdánù gbáyìn làwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ case o. Hello, túlétúlé kọ́ bọ̀kú lójú òun ni títa wa bọ́dà láti ẹ jẹ́ mute kí n dákẹ́. Ọlọ́run á fún yín ṣe. So nǹkan tèmi mo kọ́ mọ́ mi tí mo much nípa kíní yẹn, so mo máa bá yín fi ọkọ̀ bá lọ. Mo dẹ̀ ti wà pẹ̀lú yín sìn nínú ẹ̀mí, nínú ara. So kí ni mo fẹ́ bring out ni pé àwọn social media lẹ́gbẹ́jọ yín wá o. Ẹ̀yin family Ìlọrin yìí, mi ìwọ̀n orúkọ yín dáadáa. So ibi tó bá ti sú yín làwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ game o. Àti tara bọ́, Ọlọ́run ajẹ́kẹ̀rí lóbi tẹ́ wá yìí lágbára Ọlọ́run, Ọlọ́run á fún yín justice láti sinẹ́. Gbogbo nǹkan tó bá ń wá sọ́dọ̀ yín lágbára Ọlọ́run yìí tọ́lọ́run ti parí ló máa máa jẹ́.
Àmín, àmín.
Aunty Deborah, mo kí yín once again.
Ó ṣe, ó ṣe. Yomex, ó yẹ jáde rẹ̀. Yomex méjèèjì àti Mohbad àti Ọlátúnjí, we are doing it together.
Ẹ ṣé sà, ẹ kú iṣẹ́. Ọlọ́run á ràn yín lọ́wọ́, á dẹ̀ fún yín ṣe. The last time I talked towards the position of the law on this case, and this is the second time you are giving me the opportunity to also come in. My position is a bit different today when I listen to the explanation from the ẹ̀gbọ́n olóògbé towards receiving money from the IG. Two different things ni my view on it. It is right and it is wrong. The issue of being right ni pé if the IG is giving the money out as a neutral person, as someone who came to sympathize with the family. The other side of receiving the money, from my own view, ó wrong ni pé this is the head of the institution we want to get that justice from. So I am not part of the family. Mi ò lè, I cannot just speak for them. I can only talk about my view. And bí mo ṣe sọ ní last time, sir, mo ní ó báyàn ní inú jẹ́ pé the same Nigerian Police Force that people expected much from ni à ń bá nírú issues bí eléyìí tá à ń discuss lé wọn lórí, because they have the power láti prosecute, and it is still a bit dicey for me to sit down and look at it that ṣé the same Nigerian police tó ń prosecute, tí agbára wà lọ́wọ́ wọn to delve into the matter and give us that justice, ṣáwọn náà ni a fẹ́ prosecute? So I think we just have to come together and keep praying for the success of this case so that we will also learn, we will also get that justice for that innocent man. Wọ́n jẹ́yàn lówó. Tí ọlọ́pàá bá tiẹ̀, though the law does not even allow police to get involved, but our system has allowed Nigerian Police Force láti máa bá èèyàn sin owó. Reason ni pé people believe the court process is always slow in retrieving debt, in retrieving your own money towards the success, because if you get to the court, the court at the end of At the end of the day, the court will ask some questions.
Ọmọ success. Send right now.
Iṣẹ́ wo ló ń ṣe? Báwo ló ṣe fẹ́ máa sanwó? But people believe when you involve the police, they want to at least put that little force and also give that judgment on the position of why tó ṣe máa yáwó, time tó yẹ kó san ní ìgbà wo ló máa lè rí san. So, and the fear will be inside the debtor pé, okay, ìgbà báyìí ni mo máa rí owó yẹn, ẹ jẹ́ kí n tètè san so that they will not arrest me, they will not detain me. So I think it is so sad where we have to find ourselves. Àwọn tí wọ́n wà nílùú òyìnbó, they still do not have good things to talk about our country, tó dẹ̀ jẹ́ country àwọn náà tán ti kúrò because of these things tó ń ṣẹlẹ̀. And àwa tó dẹ̀ wà nínú country yìí will also want to ask ourselves, ṣé bá a ṣe fẹ́ máa bá lọ ni? So I sympathize with the family tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí, and mo dey pray it is not only the justice for them, but justice for everybody, justice for everybody, and so that we will also learn, we will also be able to see the end of this matter pé okay, if these people are actually the Nigerian Police Force tá a believe nínú, tí èèyàn bá dé police station tó bá ní ìṣòro, ká tiẹ̀ ní alẹ́ lèèyàn ní problem lójú títì tó manage dé police station, you feel at peace that ah, ibi tí mo wà yìí, àlàáfíà máa wà ń bẹ̀ di àárọ̀ ọ̀la tí máa get solution sí ìrìn àjò mi. So are they now putting that fear in us that when you get to police station, you should start calling your family members and start video calling everybody pé ibi báyìí ni mo wà o, ẹ ṣáà jẹ́ kí n má sùn níbí dìgbà tí ilẹ̀ máa mọ́, or I don't even want to come inside, let me stay outside, kí n jókòó sínú mọ́tò mi dìgbà tí ilẹ̀ máa mọ́? So it is really, really disheartening. Then towards the issue of the money tí mo sọ, mo ti sọ, I don't want to pass that judgment, but I want to say my view that tó bá jẹ́ from the bottom of the IG, his heart ló ti wá, is giving them willingly, is not doing it pé okay, let me give these people at least kó tiẹ̀ kán tiẹ̀ ṣì gbà dání, as I don't know if I am to call it payoff, if he's doing it as a father, torí òun náà bímọ, and he's looking at it from that painful side of his heart pé okay, let me give them, I think it is good. But if he's giving them that jẹ́ kí n kàn compensate wọn ni, let me just see, there is nothing that will come out of it, I totally object to that ₦5 million payment, which we are ready to tell police to drag them to get justice. So the people giving us the ₦5 million, how do we even now come in and are they not going to upturn this issue? Ṣé kìí ṣe àwọn náà ni wọ́n ń try láti mú èèyàn? They arrested the person who lured the guy out of his house láti hand over ẹ̀ fọlọ́pàá. Eventually they released the person. Èèyàn tí ó tó complain, They arrested him and released the person. So this is oh, bí case yìí ṣe ń lọ. I pray we are not going to relent. We will put in our effort because we are Nigerians. So we are not going to put it on that level pé family wọn nìkan ló fẹ́ rí justice. It is for all Nigerians, and I pray the Lord will help you, sir. Ẹ ṣé, sir.
Thank you. Mariam.
Káàárọ̀ àti ẹ káàárọ̀ sà, ẹ kú àná.
Ẹ káàárọ̀.
Wàláì, this is really heartbreaking. Nǹkan táwọn ìjọba wa ń ṣe fún wa, in fact, ó ní agbára. Ìgbà tẹ́ náà mọ́ jẹ yín lówó. One, you did not arrest him officially. Secondly, ẹ tweak ẹ̀ jáde, ẹ wá ní pé kí wọ́n lọ mú un. Ẹ tún wá gbé dọ́hùn nìyẹn, àwọn parent ẹ̀, ẹ pa àwọn parent ẹ̀, wọ́n yọjú sí yín. Ẹnu ọmọ yẹn jẹ yín lówó. Wọ́n ní èlò ló jẹ yín? Ẹnu jẹ yín ní 220. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, ó admit to the fact that pé yes, truly, òun jẹ yín lówó, òun dẹ̀ ti ready láti san owó yẹn. Àwọn parent ẹ̀ wá sọ fún yín pé ó ní more than that amount of money lọ́wọ́, kó sanwó yẹn nínú owó tó jẹ yín. Ẹ wá sọ wípé ẹ̀yin ò gba owó, so definitely ẹ fẹ́ gbé ẹ̀mí ọmọ ọlọ́mọ, because I don't know, ìgbà tẹ́ ẹ ti gbó, tẹ́ ẹ fẹ́ gbowó ní ìṣẹ̀lẹ̀ ti gbẹ̀mí ẹ̀, ẹ ti gbẹ̀mí ẹ̀. So that means it is not about that money that that guy is owing you people. It is about the life tẹ́ fẹ́ take from that guy. Ní ìsìn ẹ tí wàá pátọ́, ẹ wá ń bẹ̀bẹ̀.
You are very correct.
Nítorí Ọlọ́run, ṣé ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ yẹn ní káwọn parents ẹ̀ jẹ ni? Ṣé ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ yẹn ló fẹ́ tọ́jú ìyàwó àtọmọ ni? Because we can't accept this apology.
Thank you, TJ.
Ìgbà tá a bá sọ pé ẹ̀yin ìjọba, tá a bá sọ pé ẹ̀yin ọlọ́pàá, ọ̀rẹ́ aráàlú nìyí, ẹ̀ ń jà fẹ́tọ̀ ọmọ, fẹ́tọ̀ aráàlú, tó lè jẹ́ pé ẹ̀yin náà lẹ tún ń pa aráàlú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí wàá ní fate àwọn tá a jẹ́ civilian? Ìgbà tó yẹ pé tábà rí ibi sá sí, ẹ̀yin ìjọba, ẹ̀yin yìí náà lẹ máa ń mú ọ̀daràn, ẹ̀yin gọ́gọ́ fúnra yín lọ̀daràn. This is getting too much. This thing has to stop. A lè rìn, a lè free. Ọmọ ò lè rìn nílùú mọ́, wọ́n á máa bẹ̀rù ní. Kí ló dé? Ẹ̀dẹ̀ sọpá níjọba, because they said this is not their first time of doing it. Ìwà òṣì, ìwà burúkú, ó ti wá di alábàárùn fún yín. Ẹ̀yin tá à ń wò láṣíwájú, ẹ̀yin tá à ń wò pé ń jà fẹ́tọ̀ ọmọ ènìyàn, ẹ̀yin lẹ tí wọ́n á ń pa àwọn.